Sọ fún yín wípé nígbà míì, nǹkan táwọn èèyàn bá ti wá bá mi sọ, ó máa ń wù mí kí n sọ síta kí àwọn ẹlòmíì lè kọ́gbọ́n bẹ́ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Àwa obìnrin míì, a máa ń kọjá àyè wa. Kíní yìí, kíní wa ni, ó yàtọ̀ sí kíní yìí, kíní mi ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin ló ń ṣiṣẹ́, ló ń tọ́jú owó ẹ̀ sínú account. Ẹ mọ bó ṣe ń wọlé. Ìmí inú yín ò ṣiṣẹ́, oníkálukú ló l'account ẹ̀. Kí wá là lójú ràn láti máa kọ́ ọkùnrin àbí láti máa kọ́ ọkọ ẹ̀, ẹni tó máa fún lówó, bó ṣe máa náwó ẹ̀? Nǹkan tó bó bá ṣe wo lówó ló ṣe lè ná owó ẹ̀. Owó tó o máa gbé ojú sí pé ọkọ ẹ̀ ṣe ná, òun ni bóyá ẹ jọ ní joint account, tó dẹ̀ rí pé ó ń ná bí ò ṣe yẹ kó ná, bóyá bó ṣe ń ná owó yẹn kò look after ẹ, ó lack àwọn nǹkan kan nínú ilé ọmọ ẹ lack. Bẹ́ẹ̀ ọkùnrin tó ń lọ fara ẹ̀ ṣiṣẹ́, ṣéyàn máa ń lo Panadol sí orí headache headache ni? Àbí torí ọ̀rọ̀ yín ò kí ń yé mi, ẹ̀yin obìnrin yìí nígbà míì. Ọkùnrin tó ti bàlágà kó tó fẹ́ ẹ, ṣé o fẹ́ jẹ́ mother fún lẹ́lẹ́ẹ̀kejì ni? Ṣé kò lọ́pọlọ lórí? Ẹni tó dìdí jẹ́ baálé ilé tó wá tọrọ ọmọ lọ́wọ́ àwọn òbí ẹ̀, wáì tó ṣe máa wá jẹ́wọ́ ló tún máa fọwọ́ lálẹ̀ fún wa, máa sọ pé lágbájá ló lè náwó fún, tàmẹ̀dù ni ò lè náwó fún, ó ti náwó jù, báwo ló ṣe náwó? Kí ló kàn yín bẹ̀? Wàhálà máa fúnra rẹ̀ sùn, ẹ lọ máa fi ọwọ́ ara yín, ẹ lọ máa fi jí wàhálà. Kí ló kàn ẹ́ láti máa sọ pé èèyàn báyìí lọkọ ẹ náwó fún, èèyàn báyìí ni ò gbúdọ̀ náwó fún? Kí ni tiẹ̀? Báwo ló ṣe kàn ẹ́? Ọ̀tọ̀ lẹ́ni tá a nà, ọ̀tọ̀ lẹ́ni tí ara ń ro. Tó bá jẹ́ pé ilé tí ọkọ ẹ kọ́ tó gbé ẹ sí, tó lé ẹ jáde, pé even kọ́kọ́ kọ́lé, kó jẹ́ pé owó ara ẹ̀ ló fi kọ́ ilé ẹ̀. Ṣé ń gbọ́? Owó ara ẹ̀ ló fi kọ́ ilé ẹ̀, o ò ní kọ́bọ̀ bó ṣe kọ́. Inú ilé yẹn ló ń gbé pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ó wá bọ́ síta, ó lọ rent duplex, àbó lọ rent a whole flat fún ẹ, àbó lọ rent a whole house fún ẹ pé ok, wá kó sínú ibẹ̀. Nígbà tó wá kó lọ síbẹ̀, ó wá mú ilé ẹ̀ tó fowó ara ẹ̀ kọ́, tó kọ́ fúnra rẹ̀, tó wà lórúkọ ẹ̀, tí kò sí kọ́bọ̀ ẹ̀ bẹ́ẹ̀, ó mú ilé ẹ̀, ó tà. Báwo ló ṣe kàn ẹ́ gẹ́gẹ́ bí obìnrin? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa sunkún pó ta lé torí pé property tẹ fẹ́ will fáwọn ọmọ yín. Báwo ló ṣe kàn ẹ́? Kíní tiwa ni, ó yàtọ̀ sí kíní tèmi ni, ó yàtọ̀ sí kíní tiwa ni. Gbogbo yín, ẹ kì í ní ẹ ẹ ẹ kì í set priority yín right. Ẹ dẹ̀ kí mọ nǹkan tó máa ń tó dẹ tó yẹ kẹ́ ṣe. The fact pé ọkùnrin, ó ti fẹ́ ọkùnrin, owó kọ́ ló ní account, owó kọ́ ló lówó ẹ̀. Bó bá ṣe lè wú ló ṣe lè ná owó ẹ̀. Tí ẹ ní kó look after ẹ, kí nǹkan tó ń ṣe kó má affect ìtọ́jú tó máa fún ẹ àtàwọn ọmọ ẹ. Kò sí tó kàn ẹ́ láti máa sọ pé ó ṣe náwó fún lágbájá. Ibi tẹ́ ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn, ibi tẹ́ ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ìyàwó ni ẹ, ò kì í ṣe ìyá ọkọ. Ìyàwó ni ẹ, ò kì í ṣe ẹ̀gbọ́n ọkọ. Ìyàwó ni ẹ, ò lè kọ́ ọkùnrin bó ṣe máa live life ẹ̀, bó ṣe máa ná owó ẹ̀, àfi ọkùnrin tó bá invite ẹ wípé wá, onínàkúnà ni mí, mo fẹ́ kó máa caution mi. Ọkùnrin mi máa ń ṣe fún ìyàwó ẹ̀ pé ó tó bá mọ̀ pé ìyàwó òun wà prudent, pé kò wà reckless, á ní onínàkúnà ni mí, mo fẹ́ kó máa check finance mi. Ọkùnrin tí ò bá ti fún ẹ ní responsibility yẹn, kí ni right ẹ láti máa béèrè lọ́wọ́ ẹ ẹni tó náwó fún? Owó tẹ́ ẹ jọ ṣiṣẹ́ ẹ, ẹ jọ ní joint account, ẹ jọ ń fowó sí. Kí ni tiẹ̀ láti máa fẹ́ máa tójú bọ finance àbí owó ẹ̀? Ó náwó fún family ẹ̀, báwo ló ṣe kàn ẹ́? Tọkùnrin bá náwó fún family ẹ̀, tó náwó fẹ́gbọ́n ẹ̀, àbó náwó fàbúrò ẹ̀, gbogbo ẹni tí ọkùnrin bá ti nífẹ̀ẹ́ sí, lára nǹkan tó máa fi rí ojú rere ọkọ ẹ̀, ẹni tí ọkọ ẹ̀ bá ti nífẹ̀ẹ́ sí nínú family ẹ̀, òun láti bá a fẹ́. Torí tó bá bá nífẹ̀ẹ́ sí bó ṣe nífẹ̀ẹ́ sí, wàá rójú rere ẹ̀, wàá rí ìdùnnú ẹ̀. Ṣùgbọ́n tọkọ ẹ̀ bá nífẹ̀ẹ́ sí àwọn èèyàn kan nínú family tí wọ́n wà against wọn, tó ní kó má náwó fún kinní kan, ó ń fa èṣù, ó fa wèrè lọ́yàn ni. Jẹ́ kí wá sọ fún ẹ ṣe orí táwọn family yẹn bá mọ̀ wípé o ò nífẹ̀ẹ́ sí nǹkan tọkọ ẹ̀ ń ṣe, àwọn náà máa padà fẹ́ yàwó fọ́kọ ẹ̀, àwọn náà máa padà lé ẹ jáde tó bá mọ̀. Ṣó wá rí kí ọkọ ẹ máa náwó fún family, tí wọ́n dẹ̀ nice fún family, protection, protective factor ló jẹ́ fún ẹ, protection ló fi wá fúnra ẹ. O mọ reason? Nítorí pé family á protect ẹ. Tí o bá tiẹ̀ fẹ́, tọkọ ẹ bá fẹ́ nẹsẹ̀ gẹ̀rẹ̀, family á sọ pé no, not to her.
Bẹ̀ tí o bá prevent ọkọ ẹ̀, the same owó tó yẹ kó ná fún family, tó wá dá owó yẹn sí ọ̀nà márùn-ún, tó wá lọ ná sún obìnrin níta, tó o bá ṣọ́ra, ayé ìwọ ìyàwó lè máa padà bàjẹ́ ni. Torí tó bá lẹ́sìn pé ó ná 1,000 fún family, £1,000, òun gbé mú ó gbà, ó wá lọ fi £200 ná fóbìnrin níta. Tó bá jóbìnrin tó burú, á wò pé, "Ah, èmi àlè, èmi girlfriend, ọkùnrin dẹ̀ ná £200, kò dẹ̀ wẹ̀yìn fún mi." Mélòó mélòó ní ìyàwó ilé ẹ̀ máa máa jẹ? Á wá bẹ̀rẹ̀ sí ní lépa, a máa lépa ìyàwó ilé tó náà fẹ́ wọlé sórí pé ó fẹnu, ó fi ọwọ́ ara ẹ̀, ó fi ba yí ara ẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ṣera yín, ẹ máa rò bóyá ọkọ yín lẹ̀ ń ṣe. Ẹ máa ṣera yín, ẹ máa rò bóyá family ọkọ yín lẹ̀ ń ṣe. Tí ọkọ bá ná owó ara ẹ̀ fún family ẹ̀, tí kò ń ṣòwò tẹ́ ẹ jọ ṣiṣẹ́ fún, tí kò dẹ̀ affect ẹ, kí ni tiẹ̀, òkúròrò ìyàwó? Kí ni tiẹ̀, ìyàwó aládàáni kan jẹ́ alájẹbánu? Báwo ló ṣe kàn ẹ́ tí ò affect ẹ? Iṣẹ́ owó tó ṣe ni, òun ló fara ṣiṣẹ́, òun ló mọ bó ṣe lè ná. Tó bá wù kó lọ máa fara ṣiṣẹ́, kó dẹ̀ máa náwó ẹni, àwàhálà tiẹ̀ nìyẹn. Tiẹ̀ ni wípé responsibility ẹ̀ kò lè ṣe kó má ṣe, ó ń ṣe fún, ó ń ṣe fáwọn ọmọ, kò dẹ̀ lé ẹ síta nínú ilé. Báwo ló ṣe kàn ẹ́? Nígbà míì, tẹ́ bá stop wọn, owó tẹ́ stop wọn kọ́ má nà fẹ́ bí, tó bá lọ ná fún girlfriend, girlfriend yẹn á bẹ̀rẹ̀ sí ní máa lépa yín ni pé ẹ̀ẹ́ tó lè náwó báyìí fún mi. Ìyàwó ẹ̀ ń gbádùn, ayé yín bá bàjẹ́. Ìwọ̀nba nǹkan tí ò bá kàn yín, yé máa tọ́jú sí i. Bọ́kùnrin ṣe náwó ẹ̀ kò kàn yín. Ìyàwó ni yín, ẹ̀ kì í ṣe ìyá ẹ̀. Ìyàwó ni yín, ẹ̀ kì í ṣe police. Ìyàwó ni yín, ẹ̀ kì í ṣe guardian. Ọkùnrin tó dẹ̀ bàlágà tó wá fẹ́, má wàá wò, ẹ má máa treat ọkùnrin bẹ́ni wípé ẹ̀yin ni ọpọlọ tó fi ń ronú, láìsí yín kò lè dá ronú. N tí ọ̀pọ̀lọpọ̀ yín fi máa ń fèsì wàhálà nìyẹn. Tẹ́ bá ti fẹ́ yín báyìí, ẹ ní fẹ́ kọ́ ní freedom. Nǹkan tí wọ́n ti ń ṣe kán tó fẹ́ yín, ẹ fẹ́ bàjẹ́, ẹ fẹ́ take away. Ẹ wá rò bóyá ilé yẹn máa rọgbọ. Ẹ wá rò bóyá wọn ò ní jókòó kán máa regret pé kí làwọn fẹ́ yàwó fún. Tó o bá ti jẹ́ obìnrin tó ń jẹ́ kókùnrin máa regret pé kí ni mo tiẹ̀ lọ ṣe lọ́dọ̀ obìnrin kan, kò mọ̀ pé ẹsẹ̀ ti ń shake. Nígbà míì, èèyàn máa ń fi family ọkọ, èèyàn máa fi ń ṣe ààbò láti lè jókòó. Tẹ́pẹ́ tọkọ bá ya wèrè, táwọn family bá wà lẹ́yìn ẹ̀, nígbà míì wà ẹsẹ̀ á dúró. Bẹ́ẹ̀ tọkọ bá ya wèrè tí wọ ìyàwó gan ò gbádùn, wàá tètè lọ ní mọ̀nàkà. Téèyàn kan bá sọ fún ẹ pé family ò kì í ní influence lórí ọkùnrin, bá bá láàárọ̀ ló pa fún yín. Ó máa ní ẹyọ kan tí ọkọ ẹ, àfi tọkọ ẹ gan bá jó lórí burúkú, ó máa ní ẹyọ kan nínú family tí ọkọ ẹ máa lè gbọ́rọ̀ sí lẹ́nu, tó dẹ̀ máa jẹ́ arúbà ẹ̀. Ọkùnrin tí ò bá ní ẹyọ kan nínú gbogbo family ẹ̀ tó lè dárúgbẹ, ìwọ obìnrin gan ò save nínú ilé ẹ̀. Tí ọkùnrin ò bá ní ẹyọ kan nínú family tó lè jẹ́ arúbà, tó lè jẹ́ close kìíní tó lè súnmọ́, ìwọ tó jẹ́ obìnrin gan ò save. Anytime náà lè gba ẹ̀ dànù. So ẹ gbájúmọ́ nǹkan tó bá ràn, tó bá kàn yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò kàn yín, òun lẹ fi ní wàhálà nínú ilé ọkọ. Ẹ kì í ṣe guardian ọkùnrin, ẹ ń ṣe ìyá ọkùnrin, ẹ ń ṣe police, ẹ ń ṣe bàbá alájọ ẹ, ẹ ń ṣe báǹkì ẹ. Kí ni tiyín láti máa sọ pé báwo ló ṣe náwó yìí? Kí ni tiyín tí ò fìyà jẹ yín? Owó tẹ́ ẹ̀ jọ ṣeṣẹ́ ẹ̀, owó tẹ́ ẹ̀ jọ jẹ pọ̀. Nígbà tí èèyàn kan bá mi sọ̀rọ̀, ó ní ẹ owó tá a jọ make. Ó ti kọ́kọ́ sọ fún mi pé òun ò ṣiṣẹ́ o. Wá ní ẹ owó tá a jọ make. Mo ní owó tẹ́ ẹ jọ make àbí owó tó make? Ẹ olówó tiẹ̀ ni. Mo ẹ ṣé owó tẹ́ ẹ jọ make ni àbówó tiẹ̀? Olówó tiẹ̀. Mo ní kí ló kàn ẹ̀ ń bẹ̀? Ṣé kò ṣe nǹkan tó yẹ kó ṣe? Ó ló ń ṣe, ó lọ́kọ tó da lọ́kọ òun. Kí ló dé? Why tẹ ṣe máa ń ṣe bí ẹ̀yin very selfish women nígbà míì, tó jẹ́ wípé tí ẹ bá ti fẹ́ ọkọ báyìí, àfèmí, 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 ẹ fẹ́ kí ọkọ yẹn kó tiẹ̀ rójú ráyè ṣe nǹkan kan fẹ́ anybody mọ́? Àwọn bùkátà tọkọ yẹn ti ń gbé nínú ilé tẹ́lẹ̀ kó tó fẹ́ yín, ẹ fẹ́ dojú ẹ̀ bolẹ̀ kó fèsì yín. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́, ẹ̀ kì í jèrè ilé ọkọ, torí tẹ́ bá ti di oníràgàbò, ẹ lè jèrè ilé ọkọ, ẹ lè jèrè ilé ọkọ. Wọ́n máa padà gba yín síta ni. Ẹ lọ yíwà padà, ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀. Ẹ gbájúmọ́ yín mọ́ ti yín. Ẹ kì í ṣe police, ẹ kì í ṣe bàbá ọkọ yẹ ọkọ, ẹ dẹ̀ kì í ṣe guardian ọkọ. Ìyàwó lẹ jẹ́. Ẹ fira yín sípò ìyàwó. Ẹ má dẹ̀ fi pé ọpọlọ yín ni ọkọ àwọn ọkọ yín fi ń ronú.
Ẹ má fi pè ẹ má fira yín sí pé ṣe bí kí n tó délé ayé ọmọkùnrin, ó ní bó ṣe ń gbé ìgbésí ayé ẹ̀ tẹ́lẹ̀ tó dẹ̀ ń gbé nírọ̀rùn kó tó lè rí mi fẹ́. Wáì tó ṣe jẹ́ pé tẹ́ bá wá dé, ẹ wá fẹ́ mú protocol tí yín wá, ẹ wá fẹ́ gbàgbé tí wọn kọ́ follow protocol tí yín torí pé ẹ̀yin nìyàwó. Ẹ jẹ́ lọ jókòó, kẹ́ lọ gbára dáradá bó ṣe ń ṣe yín sàn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣàbàrí kòlù, ẹ lọ sórí website kẹ́ dẹ̀ máa chat. Èmi ni tí yín tòótọ́, Yínká TNT. Ó dàbọ̀.